A kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́. Òní tí í ṣe ọjọ́ Ajé, ọjọ́ 23 nínú oṣù kejìlá, èyí tí à ń wo ọjọ́ ìbí Kristi níwájú. Bí èmi àti rẹ ti ń wo ọjọ́ ìbí Kristi níwájú, mo gbà ládùúrà ọdún ayọ̀ la ó ṣe o.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa tún ti dé ní orí ètò Orísun Ojoojúmọ́, èyí tí àwọn èèyàn rẹ tí wọ́n ń jẹ ìgbádùn ọ̀rọ̀ rẹ, tí ọ̀rọ̀ rẹ sì ń yé wọn. A bẹ̀bẹ̀ wípé kọ́rọ̀ náà bó ṣe ń yé wọn kó yé wọn.
Àmín.
Ní àkókò ọdún Kérésìmesì yìí, lórúkọ Jésù Olúwa, ọ̀rọ̀ yín ẹ jẹ́ kó bá wa lára mu.
Àmín.
Ẹ jẹ́ kó ṣe àtúnṣe nínú ayé wa. Ògo ni fún orúkọ ọmọ yín.
Hallelujah.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun. A máa kà láti inú ìwé Hébérù orí 1, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1, lórí àkòrí tó sọ wípé Kristi ẹni gíga jùlọ.
Ọlọ́run ẹni nígbà púpọ̀ àti lé onírúurú ọ̀nà tí ó ti pa àwọn wòlíì bá àwọn baba wa sọ̀rọ̀ nígbà nì, ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí ó ti pasẹ̀ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀, ẹni tí ó fi ṣe ajogún ohun gbogbo nípasẹ̀ ẹni tí ó dá àwọn ayé pẹ̀lú, ẹni tí ṣe ìtànṣán ògo rẹ̀ àti àwòrán ohun tìkára rẹ̀, tí ó sì fi ọ̀rọ̀ agbára rẹ̀ mú ohun gbogbo dúró. Lẹ́yìn tí ó ti ṣe ìwẹ̀nù ẹ̀ṣẹ̀, ó jókòó lé ọwọ́ ọ̀tún ọlá ńlá lé òkè. Ó sì fi ibẹ̀ di ẹni tí ó sàn ju àwọn áńgẹ́lì lọ, bí ó ti jogún orúkọ tí ó ta wọ́n yọ. Nítorí èwo nínú àwọn áńgẹ́lì ló wí fún rí pé, ìwọ lé ọmọ mi, lé òní ni mo bí ọ, àti pẹ̀lú èmi yóò jẹ́ baba fún un, òun ó sì jẹ́ ọmọ fún mi? Àti pẹ̀lú nígbà tí ó mú àkọ́bí nì wá sí ayé, ó wí pé, kí gbogbo àwọn áńgẹ́lì Ọlọ́run kí ó foríbalẹ̀ fún un. Àti ní ti àwọn áńgẹ́lì, ó wí pé, ẹni tí ó dá àwọn áńgẹ́lì rẹ̀ lé ẹ̀mí àti àwọn ìránṣẹ́ rẹ̀ lé ọ̀wọ́ iná. Ṣùgbọ́n ní ti ọmọ ló wí pé, ìtẹ́ rẹ Ọlọ́run láé àti láéláé ni, ọ̀pá aládé òdodo lé ọ̀pá aládé ìjọba rẹ̀. Ìwọ fẹ́ òdodo, ìwọ sì kórìíra ẹ̀ṣẹ̀. Nítorí náà lé Ọlọ́run, àní Ọlọ́run rẹ, ṣe fi òróró ayọ̀ yàn ọ́ ju àwọn ẹgbẹ́ rẹ lọ. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kristi ẹni gíga jùlọ. Nínú ìwé Hébérù tá a kà ní orí 1 yìí, a rí bí Ọlọ́run ṣe fi ara rẹ̀ hàn wá nípasẹ̀ ọmọ rẹ̀ tí í ṣe Jésù Kristi, èyí tí ó ń tọ́ka sí pé a ti kúrò nínú ìlànà rẹ̀, a ti kúrò nínú ìlànà rẹ̀ ṣáájú wíwá Kristi. Ọlọ́run bá Àìsáyà sọ̀rọ̀ ní ojúran, ó bá Jákọ́bù sọ̀rọ̀ nípa àlá, àti ní ọ̀pọ̀ ìgbà ó máa ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ojúkojú gẹ́gẹ́ bí ó ti ṣe bá Ábúráhámù àti Mósè sọ̀rọ̀. Bákan náà ni Ọlọ́run ní ìgbàanì bá àwọn wòlíì sọ̀rọ̀, àwọn ẹni tí ó fi àṣírí ìkọ̀kọ̀ hàn fún. Ọlọ́run lò wọ́n láti máa wàásù nípa ìtọ́ni, ìdájọ́ àti ìgbàlà rẹ̀. Ìfihàn Ọlọ́run tí ó ga jùlọ ni ó wáyé nípasẹ̀ ọmọ rẹ̀ Jésù Kristi, ẹni tí ó ti yàn gẹ́gẹ́ bí àrólé ohun gbogbo. Jésù ni a pè ní àkọ́bí nínú àwọn òkú àti aláṣẹ àwọn ọba ayé. Jíjẹ́ àkọ́bí fi Jésù hàn gẹ́gẹ́ bí ẹni gíga jùlọ. Ará nínú Olúwa, gbogbo wa la mọ̀ wípé tá a bá pe èèyàn ní àkọ́bí, ó jẹ́ ẹni tí gbogbo èèyàn ń wárí fún. Ó jẹ́ ẹni tí ó kọ́kọ́ jẹ́ ẹni tó jáde nínú obìnrin fún obìnrin náà. Kò sí obìnrin tí ó ní ọmọ àkọ́bí tó fi ṣeré rí. Torí pé ó jẹ́ nǹkan àkọ́kọ́ tó sọ di ọmọbìnrin, tó sọ di aya tàbí tó sọ di ìyá. Bẹ́ẹ̀ ni Kristi jẹ́ àkọ́bí nínú àwọn òkú. Kò sẹ́ni tó kú tó jíǹde, ṣùgbọ́n Jésù jí, ó kú, ó sì jí dìde. Iṣẹ́ ìgbàlà Ọlọ́run tó ga jùlọ nìyí. Iṣẹ́ tí Ọlọ́run ṣe tó fi fi hàn wá wípé òun lè bá ènìyàn sọ̀rọ̀ ní ojúkorojú ju bí ó ṣe bá Mósè àti Abrahamu sọ̀rọ̀ lọ. Ó rán Jésù gẹ́gẹ́ bí àwòrán ara rẹ̀ sínú ayé. Ó sì fi àwọn iṣẹ́ ìjìnlẹ̀ hàn nígbà tí ó dé. A lè fi Jésù wé ẹnikẹ́ni. Kò sí Ọlọ́run kankan tá a lè fi Jésù wé. Gbogbo àwọn òrìṣà tó wá, kò sí ẹni tá a lè fi Jésù wé. Jésù ni ó wá tí a lóyún rẹ̀ bí a ti ń lóyún gbogbo ènìyàn. A bí ní ìbí ìyàtọ̀. Òun ló ga jùlọ. Ǹjẹ́ o ní Jésù?
Kristi ẹni tí ó ga jùlọ. Jésù jẹ́ rí Jésù pé Òun nìkan ni alágbàwí. Àwọn olóyìnbó máa ń pè ní solicitor, àbí?
Bẹ́ẹ̀ni.
Jésù nìkan ni Advocate.
Advocate.
Jésù ni alágbàwí tó ga jù. Kò lùsẹ̀ ẹjọ́ rí.
Àtọ̀.
Jésù ni alágbàwí wa nínú ẹ̀mí, nínú ara. Jésù òun ni bàbá wa. Jésù òun ni ẹni tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àyànfẹ́. Jésù òun ni ẹni tí àbá máa yìn, òun nìkan làbá máa sìn. Jésù òun ni ẹni náà tó ga jùlọ nípasẹ̀ pé kíni? Nípasẹ̀ pé òun nìkan ni ó wà níbẹ̀ nígbà tí Ọlọ́run dá ayé àti ọ̀run. Kò sóhun tá a dá lẹ́yìn rẹ̀. Ìdí nìyí tó yẹ pé ohun gbogbo ìkáwọ́ rẹ̀ ní í ṣe kíni o ló wà.
Ló wà.
Ará, ta ló ń bẹ́ẹ̀, ta ló ń wò gẹ́gẹ́ bí alágbọ̀nù rẹ? Wo Jésù Kristi, o ò sì ní jẹ̀bi. Ìjọ, ọkùnrin, obìnrin, ẹ jẹ́ kó wo Jésù gẹ́gẹ́ bí ẹni tí ó ga jùlọ, a ó rí àánú gbà.
Àmín. Ǹjẹ́ o mọ Jésù yìí? Àkókò nìyí láti mọ ẹni tó ga jùlọ, ẹni tó lè gbèjà rẹ jà, ẹni tó lè ràn ọ́ lọ́wọ́, ẹni tó lè dá sọ́rọ̀ ayé rẹ.
Ó lè dá sọ́rọ̀ ayé ẹ.
Ìjà tó ti ń jà látọjọ́ tó ti pẹ́ tó ò rí ṣẹ́gun, Jésù nìkan ló lè ràn ọ́ lọ́wọ́.
Ó lè mú ọ borí. Òun ló lè run omijé nù.
Torí ohun gbogbo la dá nípasẹ̀ rẹ̀.
Nípasẹ̀ rẹ̀.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Olódùmarè, a ti gbọ́ ọ̀rọ̀ rẹ. Bàbá wa, jọ̀wọ́ ràn wá lọ́wọ́ láti máa gbé ìgbé ayé wa fún ọ nínú ìtẹríba fún ìṣàkóso rẹ, èyí tó fi jọba pátápátá nínú ayé wa, tí ohun gbogbo sì wá sí abẹ́ ẹ̀tẹ̀ rẹ. Olúwa, èyí la tọrọ fún tá a sì gbàdúrà fún bí a ṣe ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí Kristi ní àkókò yìí. Olúwa, ẹ wá ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ògo ni fún orúkọ mímọ́ yín.
Hallelujah.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi olùgbàlà wa.
Àmín.
Àlàáfíà fún wa.
Àlàáfíà fún orúkọ Kristi.